Mo dúpẹ́. Ọpẹ́ tí mo dún ni pé a tún láǹfààní àti ríra.
Ríra wa kò ní fọlọ́.
Torí pé tá a bá ṣe ń ríra wa, ọpẹ́ kan ni. Ọpẹ́ tá a wá ń dún ni pé ní ọjọ́ 6 nínú March 2025, mo tún láǹfààní àti rí Ọmọlúkà.
Ọmọlúkà. Èmi náà láǹfààní àti rí White Lion.
Àwa dúpẹ́ fún gbogbo èèyàn ọmọ Yorùbá. Oríṣiríṣi ti ṣẹlẹ̀, kò lè ṣeé ṣe, ó máa bọ́ sí ó fò fence ní 2021, Ìgbòho sá lọ ní, Kóìkì sá lọ ní, ó dé àti sá padà.
A tún ti sá padà o. Iṣẹ́ ń tẹ̀síwájú o, a ti sá padà o.
Ẹ bá kọ́kọ́ kí gbogbo àwọn tó lọ sí Èkìtì ní kíákíá.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tí ẹ dìde lọ sílùú Èkìtì, including myself, tá a jọ lọ láti ṣe àṣeyẹ ìkẹyìn fún màmá wa, late Mrs. Julia Akintoye. Mo sọ fún yín, mo ní màmá yìí dúró tì wá gidigidi, wọ́n dúró bí abiyamọ tòótọ́ fún ìran Yorùbá. Mo dẹ̀ dúró dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wá pátápátá, tẹ́ ẹ tún fayọ̀ padà. A gbọ́ ìró ibi sẹ́nikẹ́ni, a gbọ́ accident, a dẹ̀ gbọ́ wàhálà. Ògo ni fọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín. White Lion ló ní kí n kí yín, ó ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín ló dẹ̀ ń sọ̀rọ̀. Kútọ́nù láwà.
Káwa máa lọ múra fún mega rally.
Ká lọ máa múra fún Mega rally.
Àròlé Odùduwà ní fàájà.
Fa
Àjà bọ̀, a máa fàájà.
Fàájà, ṣùgbọ́n kò sí já.
Ẹ lọ múra.
Ẹ lọ múra.
Èèyàn lè jẹ ewédú kó lo fẹ́ǹsì.
Kó ló fẹ́ǹsìkì jẹ̀fọ́.
Àìbáyé báyìí nìyẹn.
Dédé ni gbogbo ẹ̀.
Yorùbá nation.
Ajẹpọ̀ ni, no going back.
Bàbá Akíntóyè ní Yorùbá nation.
No going back.
Ìgbòho ní Yorùbá nation.
No going back.
Káyọ̀dé Mọ́lá ní Yorùbá nation.
No going back.
Àwọn ọmọ Yorùbá gan wá ní
No going back. Yorùbá nation ní no going back.
Àṣeṣe fún wa. For life.
Thank you.